Nígbà míì, ṣe ráwọn kan tá à ń rò bóyá wọ́n ti kanra jù, wọ́n kàn máa ń kanra ni. Èèyàn re ni wọ́n, wọ́n nínú re, wọ́n láyà re. Mi ní kéèyàn máa kanra kiri bí ajá onísàá o. Bó ní ohun tí mo fẹ́ fàyọ ńbẹ̀. Ohun tí mo fẹ́ fàyọ ńbẹ̀ náà ni wípé nínú ẹbí wa, ládùúgbò wa àbí àwọn alábàágbé wa, àwọn kan wà tó jẹ́ pé ìwà wọn ni wọ́n kanra bàjẹ́, ṣùgbọ́n inú wọn mọ́, àyà wọn sì dà. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn kan wà tó jẹ́ pé wọ́n tutù lójú, wọ́n tutù níwà bí Abdulrahman tó gé Hafsa wẹ́lẹ́wẹ́lẹ́. Èèyàn ibi ni wọ́n. Èèyàn ibi, ẹni téèyàn gbọ́dọ̀ jí rí, tí ò gbọ́dọ̀ jí kò ní wọ́n. Wọ́n tutù lójú ṣùgbọ́n oró inú wọn ju tejò lọ. Irú wọn dẹ̀ rèé lẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń jáde. Wọ́n á ní bọ̀dá lágbájá àbí àǹtí lágbájá, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ ra nǹkan ńbẹ̀ yẹn, ẹ bá mi mú ọmọ yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ yẹn lẹ ṣe máa rí o. Tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí ò bá tiẹ̀ tí ì pa ọmọ kó gọmọ wẹ́lẹ́wẹ́lẹ́, ó lè máa kọwọ́ sọmọ lábẹ́ àti oríṣiríṣi nǹkan aburú tó jẹ́ pé ẹ lè rò látara bí ojú ẹ̀ ṣe tutù tó ẹ ti pè léèyàn re. Ṣé béèyàn bá rójú Abdulrahman alápatà yìí ńkọ́, ṣá rò bóyá ó lè padìyẹ? A ní ká máa gbàdúrà kọ́lọ́run yà wá yà èèyàn bí tó fojú jọ èèyàn re, kọ́lọ́run yà wá yà á.